Ní ẹ̀pà ní justice ní.
Yes, let me Let me just talk in that manner.
Ṣàlàyé fún wa látòkè délẹ̀.
You understand? Talking about anti-justice or no anti-justice. I said something on Olori Ebi's platform which I will hold on to till I die. Not until I have a substantial evidence against PS that will make me to drag him. I'm prepared to drag PS.
You will drag your paymaster. Wèrè ní boy yìí o. Ah, àwọn tó ń fún ẹ ní 5,000 gan ò tí ì drag wọn. Dé pé ẹni tó fi ẹ́ sí payroll tó ń sanwó fún every month ló máa drag. Ah, ó ga ọ, wèrè everywhere.
I want to drag him. If I find out that this man is truly sponsoring some set of people against this justice, you understand?
Please tap on your screen, please tap on your screen. Don't let them flag this show. Please tap on your screen. Thank you.
Financially, PS has been supporting justice for Mohbad. PS has once been the one paying the legal fee, paying appearance fee on justice for Mohbad to the likes of Odumosu's lawyers that is appearing at coroner inquest, which
Are you surprised that PS was paying legal fee for Odumosu? I'm saying that PS is a poor man and PS is only delivering a message from the palace. PS himself is a fucking poor man. He's living on benefit. PS is a poor man. Owó tó bá gbé fún PS, ó ní PS ná kiri lórí justice for Mohbad tó dẹ̀ ní account ẹ̀, ó máa ní ìwé tó ń kọ́ sí tó ti ń fún ọba ní feedback pé à mo fún ẹni báyìí lówó báyìí o. Tó bá lè sọ pé òun fún ẹni báyìí lówó báyìí, ọba náà ti máa mọ̀ pé à ẹni ti wà lọ́dọ̀ tiwa, ẹni ti wà lọ́dọ̀ tiwa. PS must give account of every penny he spent in J4M to the king. PS must be accountable, fully accountable to the king about how he spent the money tí king tó gbé fún.
Sorry, General Vengeance. PS, tó bá fẹ́ fún èmi ní owó £100 million kọ́kọ́ lọ gbé wá. Mo kò fẹ́ san owó, kò ń ṣàwọn owó chewing gum àwọn olófò.
Eh? So you are not saying go and bring the evidence. When we all know ibi tí PS ti wá, ìwọ ẹ báyìí bó ṣe wà yìí, mo sọ pé wà á fẹ́ gbowó kú lọ́wọ́ PS. PS kan ti máa fún ẹ lówó bọ́sà, á ti fún ẹ lówó earring, á ti fún ẹ lówó owó go and urinate. Kò sówó tí PS ò tí ì ní fún ẹ tán. Àrífà, ìwọ tó pé láìpẹ́ ti ta tó ò níṣẹ́ kankan lọ́wọ́, ò níṣẹ́ kankan lọ́wọ́, ó kàn sórí bí orí ejò. Èmi gan dá o. Orí bí orí ejò ṣé ejò ṣe
Òótọ́ ni, ó look like ejò náà.
Bí ejò ṣe bí èmi gan ni mo burú díẹ̀. Èmi gan ni fẹ́ di, mo ti fẹ́ di èkejì Bukky Jesse báyìí o, èmi kò dá. Mo ń bùyàn díẹ̀ tó kẹ́ sókè bí orí ejò. Ìwọ́n, if you have substantial evidence against PS, I will drag PS. How can you drive your paymaster? Tó mọ̀ pọ̀ wẹ́ẹ̀ ló ti ń jẹ tó ti ń mu. Ìwọ tó ò níṣẹ́ lápá tó ò níṣẹ́ lọ́wọ́. Ah, Ọlọ́run dáríjì mi.
Baba Aloba is 100% aware.
Wèrè.
On it's not platform that day, when we get to know the secret, that there was a day they called a meeting and bring PS into the meeting, and they are asking PS to name his price. On all this money you have been spending on justice for Mohbad, please name your price. You understand? Tell us, what will you take in return? And the man was pissed off. Then each and everybody goes their separate ways. Since then, he stopped sponsoring these people.
Ó ti ya wèrè. What price? Oh, the person fẹ́ name. PS knows who he's working for. PS is getting what he's supposed to get. As they are giving PS money To donate to whatever cause of whatever is fighting. They are also paying PS too. Òun gan gbọ́ owó tiẹ̀, ń gbowó iṣẹ́ tó ń ṣe. Ẹrù bóyá lásán ni wọ́n fi ní ẹnu PS dàbí ẹnu òkú. PS knows what he's doing now. PS knows what he's doing. So what kind of PS? What kind of price? Ló ní pé wọ́n ní pé kí PS máa name. How can he be naming any price for what? Price for what? I don't understand what you are doing. They should name your price. They should name your price. Arífálà jogún ò lójú tí o. Mo dẹ̀ mọ̀ pé iṣẹ́ olè yìí náà ló máa fi lé àwọn ọmọ ẹ lọ́wọ́. Níṣẹ́ tó bá ń parọ́ máa jalè. Ó tiẹ̀ ráyé wá. Bàbá tó bí ẹgẹ kò rọ́mọ bí.
So from there, they became an enemy. Some set of people in all of us just that are not even part of the legal team knock at his door through his DM, request for money, and he do at
Ṣé gbọ́? Some of them, they knock at PS door in the DM. They request for money. Ṣé ti gbọ́ bẹ́ẹ̀? Tí wọ́n bá ti béèrè owó lọ́wọ́ ẹ̀. Apart from àwọn tí PS máa lọ ń bá. The issue is that PS knows people that have this integrity or certain level of integrity. Àwọn yẹn lá lọ bá. But àwọn wèrè, àwọn gẹ́gẹ́ ló máa lọ, àwọn kan máa lọ bá. Bí Arífá jogún alájogún yìí, PS kan ló máa kẹnu sí Arífá. In fact, somebody said it was PS ló ń sponsor Arífá fún case ẹ̀ tó ń help Arífá with case pẹ̀lú ọba. You understand? So imagine, all these are slaves of PS and they know what they are gaining for defending PS and defending Oba.
To it the little way he can. I have some proofs with me. The little way he can. And maybe when he decide not to do it again, they started going after him. You understand? But as for me,
Ah! Ọ̀bọ yóò lọ́pọlọ.
The answer to the question that Binti asked is that I'm still waiting for a substantial evidence against him.
Substantial.
Because I myself, quote me anywhere.
Mo tẹ like òyìnbó yẹn. Substantial evidence. I love that your English. Substantial evidence with a substance is called substantial evidence.
Here. If PS is here, he will be listening to me. I myself, I am prepared 100%. I want to drag him. If I can lay my hands on him.
Thank you, Arifa.
Wait, wait, Arifa, you want to drag him for what purpose?
Which is to me, To me, PS is not anti-justice.
Thank you very much, the great. There is God. The reason why I want
The issue ni pé ṣàṣà làwọn tó ń gbé Nàìjíríà tó máa pe PS ní anti-justice. Ṣàṣà làwọn tó ní Levi tó lè pe PS ní anti-justice. Because one way or the other, wọ́n ti jẹ epo PS, wọ́n ti jẹ ata PS. Eléyìí tó bá lẹ́mìí Ọlọ́run ló lè sọ pé PS anti-justice. Tó máa wòye pé ah ok, ìgbà tí òun bá PS ṣọ̀rẹ́, PS ò hùwà bí anti-justice so, but with evidences that have plagued the social media afterwards, òun stop àti máa bá PS ṣọ̀rẹ́, ó wá lè boldly sọ pé PS is an anti-justice. Eléyìí tó bá lẹ́mìí Ọlọ́run nínú wọn ni, àgàgà wọn tó ti ní contact pẹ̀lú PS. Do you understand? Because most of people tó bá ti jẹ́ dodo, wọn kì í lè ṣòdodo mọ́. But PS is an anti-justice. He told people wípé iṣẹ́ tóun wá ṣe ní justice tóun òun láti defend yom. Odumosu tó jẹ́ ọ̀rẹ́ PS, what has Odumosu done to justice? Odumosu almost destroyed justice for Mohbad. PS tó jẹ́ close ally àwọn people like one with God, one with the devil, what have they done? What have those idiots done to justice? They destroy it. They almost destroy it. And you are now saying if anybody has evidence pé PS and anti-justice, we drag him. You want to drag your provider. Mo fẹ́ drag ibi tó ti ń gbowó oúnjẹ. Àrífá. Mo tó dìjẹ́ pé ojú ti máa lọ tọrọ ọba lọ́la pé ẹ jẹ́ fún mi ní ₦5,000 bẹ́ẹ̀. If you cannot defend your stomach, if you cannot fend for yourself, if you don't depend on your ability, Then you don't have a voice to stand and fight for justice. If you depend on people to sort out your bills for you, you cannot fight wholeheartedly for justice. If you are a lazy man like Lati Atanda, that you cannot work and work for your family, but you depend on free money on social media, you cannot fight for justice because you cannot fight your provider. And that's why you see all of them tí wọ́n fi ya wèrè sórí social media, nítorí ọ̀nà àtijẹ àtimu ni wọ́n bá kiri.
Want to drag him is if I found out a good evidence against him that he is sponsoring people against the justice.
Don't forget that this is a man that said, "I never beg anybody for money. I never beg anybody for money. If you have evidence, come out and then I will address it." When Comfy started bringing out the evidences, Arifa went to the inboxes of those that were releasing those evidences. Arifa said, "Ah, why now? Why now? Ah, why did the gbé kí ni ẹ jáde? Ẹ bá ti pè mí náà kájọ yanjú ẹ̀." So wèrè yìí is always about if you have evidences, come out. If you have evidences, come out. When they bring it out, á lọ máa bẹ̀bẹ̀ lẹ́yìn. That's his own trademark. So when you see him talking now, you will think that boy is talking sense. It's not talking sense. So the guy is as foolish as fool. Foolish as fool. If you get me. Èmi gan ti wá yàwọ́.
Justice. You understand?
Thank you, thank you.
Arifa, Arifa, Arifa.
Sir?
He said, which kind of
I had words with him. I told him it's after money and to give up also. When is it all going to end? He will not give you an answer, Angel, because it's not going to end now. It's not going to end. He does not pray for it to end at all. So he will not give you an answer. Ọmọ àlè, ọ̀lẹ, olè.
Work PS is doing?
Okay, hold on. Let me come in.
Which kind of work PS is doing?
Hold on, hold on, Kule, hold on, Kule, Kule, Kule. Kule, hold on, please, my brother, hold on. Let me quickly respond because I will start driving now. You see, forget about the shirt PS.
Ṣé gbọ́? What kind of work is PS doing? PS is not working. PS is on benefit. PS is a handicap. He cannot actually work. The only job PS does is to be a bridge, a link between the palace and the social media Justice for Mohbad Crusaders. And everything you are seeing Justice for Mohbad today is the handwork of PS. I'm telling you the truth.
Tí ń ṣe. You understand me? Arifa tó jókòó sí bíbá àwọn ti pè ní anti-justice. Èmi tí mo
Of course, Arifa is an anti-justice now. O tún bẹ̀rẹ̀ ni. Confirm ni now. Arifa is an anti-justice, confirm.
Mo sọ̀rọ̀, wọ́n ti pè mí ní anti-justice for some reasons that me understand. Láti tẹ́ wọ́n ti pè ní anti-justice.
Anti-justice ni gbogbo yín now. Because owó ẹ̀jẹ̀ lẹ́ ń gbà kiri. And the only baba tó ń jà fún justice ọmọ ẹ̀, òun lẹ gbé sẹ́nu, òun lẹ gbé àánú tẹ́ ń bú. So báwo lè ṣe jẹ́ anti-justice? Gbogbo ilẹ̀ ń pariwo pé ẹ lọ sí Mohbad. Báwo lè ṣe jẹ́ anti-justice? Anti-justice gbogbo yín now.
Yomi Fabiyi tó jókòó sókè, wọ́n ti sọ pé anti-justice ni.
Of course, Yomi is a pocket justice seeker. Yomi is looking for pocket now. Pocket money ni Yomi wá kiri. Owó ni Yomi ń lé káàkiri. Ó ń lé káàkiri ní lójú méjèèjì ló fi ń lé owó kiri. Yomi gán mọ̀ pé òun ò seek justice.
Níbi tó ṣiṣẹ́ dé.
Iṣẹ́ òfòwò ni Yomi ṣe. Wọ́n ní Yomi ti jẹ gbèsè o. I just say make I tell you, wọ́n ní Yomi ti jẹ gbèsè. Ó lóun ti jẹ gbèsè millions, millions, millions. Owó ribiribi ní gbèsè tí Yomi jẹ o ní justice yìí. Ah, Yomi ti jẹ gbèsè o.
Pé iṣẹ́ wo ni PS ń ṣe?
Èmi tí wọ́n ìgbà tó bá ń sọ pé PS ó ń sanwó legal fees, ṣé mi ò sanwó ni? Ṣé mi ò sanwó nínú justice yìí ni?
Wèrè ni ẹ, chairman. Èló ló san nínú justice? Adẹ̀gbọ́ pé ó gba ₦10 million lọ́wọ́ PS, chairman.
Chairman kọ́ o, Andy ló ń sọ̀rọ̀ yẹn o.
Ṣé Andy ló ń sọ̀rọ̀?
Ah. Ẹ bá wa bẹ yẹ.
Ah, Andy ló ń sọ̀rọ̀. Ah, Andy must defend PS o. Ah. Òbò Andy.
Ẹ jọ Ta ni Andy fún lówó ní Justice for Mohbad?
Ẹjọ, Andy gbọ́dọ̀ ó gbọ́dọ̀, ah, Andy gbọ́dọ̀ defend Ah, Perry, ìyá tó dàbí gorodomu yẹn, tó dàbí àgbá òbò Andy.
Ẹranko náà gbéraga.
Wọ́n ní PS ló bá wáṣẹ́ o. Without PS, Perry ò lè ríṣẹ́ ṣe o. So Andy gbọ́dọ̀ defend PS o. Andy gbọ́dọ̀ defend PS o. Ah, Andy defend PS. Ah, kó defend, kó má defend ẹ̀, kí wọ́n yọ kí wọ́n yọ.
Owó Andy, ẹ bá wa pa Andy, owó wo ló ná, ibo ló náwó sí lórí J4M?
Andy gan lówó, Andy gan lówó, sọ̀gá owó jẹun ni.
Kò yé mi, cabman àbí kí ló ń ṣe? Ah, no, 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 no.
Andy gan lówó jẹun ni. Wèrè.
But like Arifa said, let each everyone bring a substantial evidence against PS.
Ẹ jọ, don't let me listen to Andy because ọ̀tọ̀ níbi tó máa sọ̀rọ̀ lọ́tọ̀ níbi tó Andy máa sọ̀rọ̀ lọ́ntì ẹ̀ bọ̀bọ́ yẹn ò lọ́pọlọ. Thank you very much.
Ìsìnkí yẹn láàárọ̀ yìí níbi iṣẹ́, mo wò pé wèrè làwọn pèpè. Andy yẹn á máa fi gbogbo ìkanra sọ̀rọ̀. Is a bitter soul. Òun ní owó tóun ti ná, owó wo ló ná? Gbé receipt síta.
Black Velvet, ẹrú boss rat or rat boss. Go and tell your rat boss o. I've made contact with your rat boss twice now, and none of those contacts ended well. So you can tell your boss rat or rat boss. He can also challenge me into another contest.
General Vengeance, èèyàn kan lọ sókè, ó béèrè, ó ní ó dà pé ṣé Kúnlé ni, ó ní iṣẹ́ wo ni PS ń ṣe? Andy lẹ́nu ẹ̀, ó dẹ̀ yí iṣẹ́ wo ni PS ń ṣe?
Pamọ́ lẹ́nu dànù.
You cannot give the answer.
Good question.
Wọ́n bá béèrè lọ́wọ́ òun náà pé iṣẹ́ wo lòun náà ṣe, ṣèbó òun náà ná owó, ṣé ó yá wèrè ní Andy?
Good question wà láì. Andy gan mọ̀ pé PS ò ní iṣẹ́ kankan, pé kiri is a bad guy. Ó mọ̀ pé ààfin òun ni PS ń ṣiṣẹ́ fún, òun náà ló ṣe tètè àgbàmọ́lẹ́nu pé ee bọ̀bọ́ fẹ́ tú àṣírí PS. Thank you very much. You are all welcome, the gladiators and generals. We can now start making our submission. And I've got a lot of recordings here, but don't let me take your time. So let's start from Tokyo One. It's the first time I'm seeing this name. Tokyo One. Are you there? I think it's not here. Is Jenna Yeti ready to speak now?
I am àtàrọ̀ mo ti rẹ̀.
Not yet.
Ah, yeah, ṣé morning la wà bí afternoon? Kò tiẹ̀ yé mi. Good day, everyone. Yeye Baba Gunwa, Turkey 101, Top TV.
Good morning, Mama.
Ah, shit.
Ìyá kò fòṣì.
Mo wò ó pé ah, ó yẹ kẹ́ wà lọ́fíìsì náà. Success. Àtẹ̀wá something. Mo mọ sister yẹn náà. Ah, ẹ wo mi wọ glasses and K and the commenters. Ṣe é ráwọn people yẹn? Ah, frustration ti bà ayé wọn jẹ́, depression gbogbo ẹ̀ ó ti sink láti orí wọn, láti àwùjẹ wọn dé tóòsì wọn, dé orí èékánná tóòsì wọn. None of you can answer. General Vengeance, ẹ jẹ́ tẹ́ bá gbọ́ kinní yẹn, kẹ́ gbọ́, kẹ́ digest, kẹ́ wò pé none of them ọ̀ fún wa lánsà lórí platform yẹn. None of them. Wọ́n kàn sọ kátikàti kí irú omi tó gùn máa sọ yìí pé òun fẹ́ tẹ̀ sí kinní.
Ó shock wọn ni. Ó shock wọn, wọn àwọn pàṣẹ wọn lè tù.
Eh?
Ìwọ Yomi wá ń pretend pé ta ló ń wọ́n tiẹ̀ mọ kankan pa ọ̀rẹ́ ẹni tó ń fún wọn lówó gan kò ní yẹ Yomi. And Omitogun, and all of you, Omitogun, you mention something about Baba Mohbad. Mo dẹ̀ wí pé ayé ìwọ ọmọ yìí ṣe fẹ́ bàjẹ́ pátápátá báyìí náà. Baba Mohbad came out last year to debunk what Pace said about him, about Taya. Mo dẹ̀ rántí when one we God told me that Baba Mohbad is lying. One we God ló sọ fún mi. After the Baba Mohbad came out to come and debunk that, that he did not take any tire from nobody. And when we God called me and told me that, oh, Baba Mohbad is lying. He didn't tell us the truth. He didn't say this, he didn't say that. Mak, mak, mak. I said, ah, but Baba Mohbad already said this. Èmi ti fura náà, èmi ti mọ̀ pé kò sí ní right track tèmi wà. Omitogun, ìwọ arífá ńlá jogún torí mi àporúkọ ẹ̀ ni. Because voice record ẹ wà ń tà, ojú ẹ dẹ̀ wà ń bẹ̀ nígbà tó ń sọ. Jọ, ṣé bàbá Mohbad gba táyà àbí kò gba táyà? Bàbá Mohbad ò gba táyà lọ́wọ́ Pace. Kí Pace jáde, tó bá yẹ pé yẹ àti bàbá ẹ̀ ló bí, kó jáde kó wá sọ pé bàbá Mohbad gba táyà lọ́wọ́. I challenge you, Pace, kò ní yẹ gbogbo yín sẹ́, mo sọ fún yín sẹ́. Ẹ rò pé eré ni mò ń bá yín ṣe pé mo wọ J4M ni. I have prepared myself. It's my right to use my voice to fight for my own citizen of Nigeria. Okay? It's my right. So far, take by democracy in 1999. So it's my right to fight for my own pikin. As a citizen of Nigeria, it's my right. Ọlọ́pàá ò lè ti èmi mọ́ cell. Mo tútù sọ openly ni. Kò sọ ọlọ́pàá tó fẹ́ tì mí mọ́ cell. It's my right. If you people want to compromise on this part of this boy, it's my right to use my voice to debunk it. Bàbá Mohbad kò gba táyà. Ìwọ Arífánlá òde sọ pé wọ́n gba táyà. Ó máa gbé evidence síta o. Arífánlá jogún. Ẹnu ẹ tó ń wa rubbish yẹn máa gbé evidence ibi tí bàbá Mohbad ti gba táyà. Tí PS tó ti fún ẹ ní evidence pé bàbá Mohbad gba táyà. Ẹ máa gbé síta. Ìwọ àti Mr. Guresi, ẹ máa jọ fèsì ara yín. Ìtorí ẹnu ẹ ṣe pórópóró. Ó gba tírélà. Ó ń fún kínní ní message ní Yomi. So Yomi want to pretend that he did not know PS. Yomi olè. Yomi jàgùdà. So ó ń dùn yín. Ẹni tí tó bá ti gbé wá bẹ́ẹ̀ ni ẹ̀mú àtọ̀lẹ́gbẹ̀ kan wá. A sọ pé irọ́ ló ń pa. Irọ́ ló ń pa, kò sí nǹkan kan tó gbé wá tó jẹ́ concrete evidence. How can someone tell me now that police collect a bribe of 120, 120K and a wine? Where is the evidence? Where is the proof? That is viber. Just ẹnu la fi sọ. There's nothing black and white. There is nothing video. There is no picture. So how am I going to accept that kind of evidence? Ó fẹ́ fi yín sí wàhálà ni. Because tẹ bá ń sọ, tẹ mọ̀ pé yes, tẹ bí Arífálá ṣe sọ pé bàbá gba táyà yẹn, ẹ̀hẹ́n, Arífálá lè go down for it. Eléyìí ò ń ṣe fake barrister Taiwo Dumosu. San Wahab Shittu ló wà lórí ìtẹ́. Ẹ fẹ́ ẹ mo rí pé ẹ ń dí San Wahab Shittu. Ẹ jẹ́ kán ṣe iṣẹ́ tó yẹ kán ṣe tán. Ẹ mọ̀ pé láyé yín, ẹni tó fẹ́ gbà yín, ẹni tó ń kọ́wọ́ fún PS tó fẹ́ gbà yín, afẹ́rí tó fẹ́ gbà yín, because ó lò 3 months ní side èèyàn kan náà ló ṣe defamation of character fún ẹni yẹn dẹ̀ fi ẹ́ sí prison for 3 months. The same thing apply to Baba Mohbad. Defamation of character, defamation of character. If kí lorúkọ ẹ̀, Òṣùpá Saheed can arrest ọmọ yìí, ọmọ olórin yìí, Portable, and took him to Kwara, Ìlọrin, the same thing, because it's defamation of character.
Ó ló ní jàpá nínú. Defamation of character ni. Lóòótọ́ bá ti mú èèyàn kan, máa mú everybody ni. Nítorí ẹ̀ máa ń sọ anything tí bá spit out, I have evidence to back it up. Tí bá sọ pé Wùnmí ló pa Mohbad, I have evidence to back it up. Wùnmí ló fẹnu ara ẹ̀ sọ, òun dẹ̀ ló bí Liam. Ó tún gbé Liam gan ṣépè nínú evergreen record ta ní lọ́wọ́. Ó ní kú tó yẹ kí Liam kú ni Mohbad gbà kú. So I have right to say that Wùnmí ló pa Mohbad. And the reason why is she said that, and she's running for DNA. She's running for DNA. And both friends of Mohbad said they are fighting because of paternity of that boy. That's the problem they are having in the car. So let's put the dot together. Wọ́n mọ nǹkan tí mò ń sọ. Kí Wùnmí kó wá sue mi àbí kó petition mi lórí nǹkan tí mo sọ yìí. Màá dẹ̀ sọ fún judge pé kán rí i pé kán ṣe paternity if I'm lying or not. Ká wá gbé ń bẹ̀. Ìyẹn olófò. All what you people are paid for because of paternity of that boy. That's why you are crying. You want Baba Mohbad to bury Mohbad. I swear, tó bá jẹ́ mi ni Baba Mohbad, ó better máa sunkún wá síta pé owó tí máa fi gbé òkú ọmọ mi kúrò ní Nàìjíríà lẹ́yìn tó bá gba justice, mo ìfẹ́ sín sí Nàìjà sẹ́. Nǹkan tẹ́ fẹ́ ṣe, ẹ̀yin public tẹ́ ń pariwo public o, nǹkan tẹ́ fẹ́ ṣe mo fẹ́ rí. Ẹ̀yin olófo, because of paternity. Ẹ mọ kankan, ìgbà tí Bukky ti jáde tó ti bá pathologist yẹn sọ̀rọ̀, that woman tó ti sọ gbogbo ọ̀rọ̀ síta yẹn pẹ̀lú gbogbo nǹkan tó dà sí lára tó fi ba irun ara ẹ̀ jẹ́ gan, wọ́n rí i pé eyín àti egungun ó ṣe é lò, kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe lè bà yẹn jẹ́. Ẹ ṣáà lè tẹ́ bá gé gan kẹ́ ṣá ṣá ṣá, àṣà rí ibi tẹ́ ṣá egungun sí àkó nǹkan wá. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Wọ́n gbogbo ọ̀nà wọ́n ti rí i pé kò last ọ̀nà tó kù ní ìpè kan sí Mohbad. Last ọ̀nà tó kù fún wọn ní pé kan sí Mohbad. Wọ́n mọ̀ pé kò sí bó ṣe lè ṣe ọ̀rọ̀ paternity yẹn, wọ́n á rí ṣe. And àwọn èèyàn tó tún ti pè pé wọ́n lè gbé body yẹn lódìndín kó lọ ṣe ní ọ̀nà five places. Èyí ò tún tó yín, àtúnà máa lọ ṣe ní five places ni o. Kí lẹ wá ní ká lọ sin ọmọ fún àìtí lè sin Mohbad sẹ? A máa ṣe paternity ni. Wọ́n yóò bá dọ̀la mi ìṣiṣẹ́ máa jáde fún yín. Paternity ni máa pariwo. A máa ṣe paternity. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu gan ò lè sọ pé ká má ṣe. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu gan kò lè ní ká má ṣe. We going to do that paternity. You like it or not. You like it or not. Wunmi, you cannot say no.
For everything. Health is wealth. Èṣù pòfo. Èṣù pòfo.
Sherry, Wunmi, when the time to do the paternity, we need Liam. We don't need you, Liam. We're just going to get a sample from Liam. Ó tán. Wọ́n kàn máa take a swab ni. Ó tán. And in five places, and it's going to be sealed. Tí Ọlọ́run bá ṣe é, tí Ọlọ́run bá ṣe ọlá ẹ̀, wàá gbé Mohbad kúrò ní Nàìjíríà. Wàá wá get àwọn tó máa represent ẹ̀, tó máa identify pé Mohbad lọ fẹ́ lo kinní ẹ̀ in any place, different places tó ti fẹ́ ṣe. Wàá get ọ̀rọ̀ pé ò travel lọ sí nowhere gẹ́gẹ́ ẹ kókó òun náà travel, kò travel lọ sí nowhere. Mohbad ló máa travel. Ẹ fòṣì sílẹ̀, kò travel lọ nowhere. Tó bá dẹ̀ ṣe tó bá wọn kó sọ pé irọ́ ni àwọn hospital yẹn sọ, ó lè petition wọn. Wunmi, you can petition them. Wọ́n á dẹ̀ fún ẹ proof. Wọ́n á fún ẹ proof pé kí ní ọmọ ẹ ni wọ́n lò. Proof yẹn wọ́n á gbé jáde fún ẹ. Ṣé o mọ̀ pé ìlú òyìnbó ló ti máa ṣe? Wọ́n á gbé ó travel lọ sí nowhere, nowhere.
Ẹ jẹ́ fi gbogbo narration pé ó máa travel, Liam máa travel. Kò lọ́bì kankan. Ilẹ̀ Nàìjíríà yẹn, tá a bá ṣe gbogbo ẹ̀tọ́ ni a máa rí justice. A rí justice kó tó move and ṣì lọ anywhere. You are not going nowhere. And for your information, mo ń gbọ́ fínífíní ni o. Mi èmi ò dẹ̀ ní sọ pé allegedly wèrè kan. Wọ́n ní ọkọ ọmọ Ìyábọ̀ lòun fẹ́ adopt Liam. Wọ́n dẹ̀ ní at this moment, just Jumia, at this moment, Baba Mohbad still have a right on that Liam. At this moment. Àfi tó bá ti sọ fún ẹ pé òun Mohbad kọ́ ló bí. Okay? You are not taking that boy out of that country until we get justice. Tí career àti ayé tí ẹ náà bá fẹ́ bàjẹ́. If you don't want to destroy your future, okay? Ẹ jẹ́ ẹjọ́ ránṣọ kan náà, ẹjọ́ ránṣọ kan náà. Yes. That after wedding, justice. I don't care if you adopt Liam. You can adopt Liam after justice. There's a big case. Jumia, Jamiu, àbí Jumai ló ń pè é. There's a big case of homicide case about Mohbad. And it's not only Nigeria, it's a global, international. So be careful. Be careful, Priscilla's husband. Be careful. I knew that they did not put the light on this justice, on this Mohbad case for you. But be careful. That boy is not going nowhere. And if that boy left the Nigeria, we are going to point finger on you. Because we said the video is viral. That boy Liam is not going nowhere. Because he is the part of the motive of pie of Mohbad. Because Wunmi said it's because of kí lorúkọ ẹ̀, Liam. That is why Mohbad pie. And have you asked her that question? So please, don't involve yourself. Don't involve yourself on this case. Just keep aside. Leave Liam. At this moment, second hour, Mr. Joseph Oluwabamiwo Aloba, he still have a small 50% right on that boy until we do the paternity test. So Liam is not going nowhere. Nobody can adopt Liam at the moment. After the paternity test, anybody can adopt Liam. So far, it's not for Mohbad. So paternity ni gbogbo àwọn wèrè tó ń sunkún, tó ń lọ, tó ń sunkún yẹn o. Àwọn ìyá wọn wà lábẹ́lẹ̀ o. Ṣe ráwọn eléyìí, sójà ni wọ́n rán wọn síta ni o. Ìyá wọn gangan gangan, àwọn ìyá wọn olòṣì, wọ́n wà lábẹ́lẹ̀ tó ń ṣiṣẹ́. That is why that ènìyàn ṣòro self is working for peers. Lọ fi ń lọ fún magistrate, that woman Bukky Jesse, tí wèrè ènìyàn ṣòro ń sọ̀rọ̀ lórí GoFundMe.
Of course, palace gbogbo jẹ́ fún gbogbo pátá.
So exactly, they are working in the same circle.
Of course now. All of them are the same thing.
So paternity is a must, you like it or not, and Mohbad is not going to be buried. Mohbad bá tẹ bá rí brown envelope tó bá fi yí lára, ẹ lọ sí kọ́tà or mọ́ṣáláṣí Jímọ̀ is close to where Mohbad is. Go and buy lace or damask so you can cover Mohbad and you can give him even jollof rice or fried rice. Ẹ bá rí pé ẹ rí pé situation tó wà ò dáa, tẹ́ ẹ̀ ń sunkún lé lórí, you can help Mohbad. Okay? So please, that's not the reason why we have to bury him. We are not going to bury him until justice served. Thank you.
Thank you very much, General 870. God bless you. It is very important that all these people are actually working for the same source, and that is the palace. And one PS came into Justice for Mohbad. The Justice for Mohbad has not become very sophisticated and very open like this.
PS came like a helper, and PS made contact with some people at that stage. And that was when he made contact with maybe the likes of General Peperempe, Luresi, Baba Mohbad. Somebody said he has contributed into J4M, doing this and doing that. Fine. But as soon as PS showed his true intentions in J4M, telling people pé òun wá defend Liam ni, wípé ọ̀rẹ́ ọba lòun, pé nítorí Liam ló ṣe wá. People with functioning brains, they distance themselves from PS immediately. And that's when you saw Toyin Peperempe and perhaps Guresi distancing themselves from him. However, PS continued his escapades of buying and selling in J4M, and he has succeeded in buying so many people. The likes of Lati, the likes of Jokem, the likes of Perry, the likes of Andy, the likes of Chairman, the likes of Tigotile, the likes of all of them. All of them are working for PS. Yomi, yes, and to the palace. All of them are servants of the palace. They are servants of PS. And every information that is coming out of them is an information from the palace. It's an information of Baba Liam, an information of Wunmi. And that's why you see all of them coming in the same song of go and bury Mohbad, go and bury Mohbad. They are all anti-justice. All of them are anti-justice in capital letters. Go and quote me anywhere. They are all anti-justice. Any platform that you get to today, that Baba Mohbad is the topic of the day, but they are not talking about the killer of Mohbad. All of them have been paid. Forget about what they say. They may tell you, come and show us the receipt now. Ẹ wá gbé ibi tí mo ti gbowó lọ́wọ́ PS jáde. Ẹ wá gbé ibi tí mo ti gbowó lọ́wọ́ Baba Liam jáde. All of them are just lying to their forefathers. All of them have been compromised. They have been paid. And that is the bottom line. So we need to get this right. I don't know what's happening. Are they trying to flag the show? Please let us keep tapping you, please. Gladiator Yebo Agunwa, Shewambe. Yebo Agunwa, are you busy now? Or you are free to talk now?
I am here, sir.
All right. Yeah.
I am here. Yeah, thank you. Good to see General Vengeance again.
You're welcome.
Good afternoon, sir.
Thank you very much. Thank you very much. Yeah.
Ẹ kú ọjọ́ mẹ́ta, and thank you for all that you do for the movement. I greet you very, very well. I salute you. I say well done. May God bless you. Mommy G, babe.
Thank you very much.
I took water.
And happy Easter, by the way.
Don't give me that look.
Happy Easter. May we live to celebrate many.
Thank you.
Respect and the what?
Amen.
Yeah. Mommy G, babe, good afternoon to you. My greet you. How are you doing, Mama? Yes, ma'am.
Thank you.
Yes, ma'am.
God bless you, ma.
Yes, ma'am. Mommy 80 70, Ìyá kò fòṣì. Ìyá gbé wọn sáré.
Good day, ma.
Oh, God. God bless you too. We're so proud of you all. I tell you, we are proud. I am so proud of you all. Mommy Success, I see you too. Good afternoon to you. How are you? I Talk TV, good afternoon to you too. Dim, good afternoon to you. Yemi D, good afternoon. Kemi Sani, good afternoon to you too. I greet all the commenters, everyone. Good afternoon. Happy Easter to us all. May the remembrance of this resurrection be with us and give us victory in this quest for justice for Mohbad. I want to say that I haven't listened to that thing very, very deeply, but I want to say that it's good for people to have shame. I tell you, Ṣẹ́rí téèyàn ò bá ní tìjú, when people do not have shame, it is an issue. Kéèyàn ní mi ò ní tìjú o, mi ò ní tìjú o. Wọ́n ń ṣe ṣòṣì ẹ̀ mọ̀, ẹ̀ ní tìjú. Ah, it's sad. You see the things we do, our children will see it. Internet never forgets. That is why whatever you do, be self-conscious, be self-conscious, be self-aware of the things you do is a good principle. It's a good value. I tell you that if you do not have it, go and cultivate the habit of being self-conscious, being self-aware of yourself. This will make you to, when you want to do some things that, if I go and do this thing, if I say this thing, what will my family think of me? What will my children? Even if you don't have children, have you not got families? I don't understand. That's why a lot of us, we want to do things and then just, how do I put it? We just want to do things and not think about the implications. Do you not have people who call you to order? Do you not have brothers and sisters who say, ah, ẹ̀gbọ́n mi, ah, bro mi, why did you do that? No, you should not have done it. Why are you people so silly, so senseless? And we keep telling you that that is being, you're not just putting, you're not adding any value to yourself, not talk of adding value to humanity. That's why you could just come and lie with both sides of your mouth. Have you not got conscience? Kemi, please, can you just mute your mic? Thank you. What's going on? It's one of these reasons, this being not being conscious of yourself. That's why you be in a meeting and then you record and then you push it out. Birds of the same feather will flock together. Same kind of people, same attitude. And that's why you do very little things and then you begin to share the receipt, you begin to tell people. That's why you call people and then you put them on recording. Shameless individuals that got no conscience. What are you recording people for? What do you want to achieve? I see that boss man, the way he goes about and lie. Lójúkorojú, you lie. You lie. People, you just lie. People can just read. And I wonder the people you are talking to, the host and the panelists, and then they'll be listening to your jargons and your makeup stories, your fictitious stories that you're thinking in your head. You just think something. Ah, Okonroni just is thinking it in his head. And then he's saying it like it's real. Ah, it's so unfortunate. It is so, so unfortunate. You people think you can.